Mọ̀mọ́ ńrẹ́gbọ́ àkàlà ẹ̀ múra.
Èrò ọ̀jẹ̀ ẹ mọ̀mọ́ kú àmójúbà wa o. Ìbátan ọmọ Odùduwà àmọ̀mọ́ Túndé o. Ará ilé, èrò ọ̀nà, ẹ kú àmójúbà mi o. Ará òkèrèrè, ẹ kú àmójúbà. Ìbátan ọmọ Odùduwà lètò o. Ìṣọ̀lá Ògún mo mọ̀mọ́dé o, ọmọ awẹ́ ẹlẹ́dẹ̀ Ṣàngó, mo kí gbogbo ọmọ kóòtù àjíbí o. Ìbátan ọmọ Odùduwà lètò tó gbòde o. Ìbátan ọmọ Odùduwà lètò tó gbòde o. Ará ilé, èrò ọ̀nà, ẹ kú àmójúbà o. Ẹ kú ilé làkàrà lè o, ẹ káàbọ̀ là kí èrò ọ̀nà ṣáájú wọgbá ńlá dá kàràkátà. Ẹ kú jókòó, ẹ kú kalẹ̀, ẹ kú rìn, ẹ kú àtibọ̀, ẹ kú ìtọ̀nà. Àbọ̀rú àbọ̀yè là kí babaláwo, àròyé ní tògún lágbẹ̀dẹ o, àròkọ bọ́dúndé níbí là kí àgbẹ̀, ojúgbòòrò òyà òyà ńlá kírun nídìrí. Ẹ káàbọ̀ síkànnì Látòósà TV. Bí ẹ bá ti ń wò bẹ́ẹ̀ ni kẹ́ ẹ mọ̀ share ẹ, ẹ like ẹ, ẹ lọ rí subscribe sórí YouTube channel Ọlátòósà TV. Ẹ jẹ́ kí adé òkè lọ́nà ń bọ̀.
لبيك اللهم لبيك.
Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours tí kò ní ìrìn àjò lọ́lé olúwa ṣiṣẹ́ hajj ni wọ́n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah fún yíyọ̀ǹda láti ṣiṣẹ́ hajj ọdún yìí nírọ̀rùn. Ìdí rẹ̀ tí iléeṣẹ́ Hamdalillah Travels and Tours fi wọ́n ké sí wa pé tàbá fẹ́ rìnrìn àjò ṣiṣẹ́ hajj pé pérépéré, ṣe bí ẹni bá mọ̀nà lọ́yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours pé gédé fi gbọ̀rọ̀ jẹ́ka àwọn tí wọ́n bá wà rìnrìn àjò látọjọ́ tó pẹ́ ló lè ròyìn ṣé towó tí ò gara jù ni àbí tàmójútó tó péye fún gbogbo àwọn arìnrìn àjò wa tó fi mọ́ ṣiṣẹ́ ṣìárà lọ sí gbogbo ibi tó yẹ ká dé. Bẹ́ẹ̀ ìjọ tá a bá dápá gbéra lágbéra, a kì í jẹ́ ní tàmọ́, òtítọ́ ọ̀nù la fi ṣiṣẹ́. Bí wọn náà bá fẹ́ rìnrìn àjò ṣe umura àbí ṣe hajj pé pérépéré tó fẹ́ gbalada hajj àti umura rẹ lódìdí, tètè kàn sí iléeṣẹ́ Hamdalillah Travels and Tours. Iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 69 Ayégbòrè Road, Ìkòròdú, Lagos State, 07059691909. Bó bá sì jẹ́ pé Ìbàdàn lẹ́yìn wà, 07055180719. Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours, akónirìnrìn àjò hajj àti umura tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìbátan ọmọ Odùduwà. Orúkọ tèmi ni Abíọ́dún Tìjání Ìṣọ̀lá Ẹ̀fọ́ni Ẹ̀rù, olóríkì àwọn akọni káàkiri àgbáyé. Lọ́jọ́ tòní, mo fẹ́ jẹ́ ká gbọ́ nípa ìtàn ìbátan bá a ti kanra. Àrẹ̀sà àjèjì ọmọ ojú tí lálọ́ Bariola ẹkú lé o, ọmọ bá a dún etí igbó ẹ̀kọ́rọ̀, bá a dún etí igbó mọ̀dẹ, iná iná mọ̀gbọ́n mo súré mọ̀wọ́gbọ́ ẹ̀dán, àṣẹ iná lẹ́rú, àṣẹ iná lọ́mọ nílé kí n jórí ara Àrẹ̀sà Bariola ọmọ bẹ̀rí ń gbẹ̀sọ. Àjèjì ọmọ ojú tí lálọ́ ẹkú lé. Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ṣé lóòótọ́ ni abára wa tán? Ǹjẹ́ ìran ìlọ̀kọ́ ará àrélù ọmọ atẹ́kù tíjọba ló lele tẹ̀tù tíjọba lóhùn ẹ̀rọ, bó o láti ṣe tán gan? Ọ̀nà wo gan-an lágbà tá a fi bára wa tán? Bó o ní ìbátan ọmọ Odùduwà ṣe wáyé? Bó o gan-an là ti ń bọ̀ láti ilé Olúfẹ́ Àbùrẹ́? Iná iná mo gbọ́ mo súré mo wọgbó ẹ̀dá o, àṣẹ iná lẹ́rú iná lọmọ nílé kí n jórí mọdẹ rẹ ṣá. Iná àbò ọmọ Àrẹ̀sà àjèjì ọmọ ojú tì lálọ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé abára wa tán? Ǹjẹ́ ẹ mọ̀ pọ́mọ ìyá ní gbogbo wa? Ṣé ẹ gbà wípé bàbá kan oṣù lọ́sẹ̀ gbogbo wa lẹ̀? Ilé Olúfẹ́ Àbùrẹ́ ní ilé àkọ́kọ́ gbogbo ọmọ kóòtù àjíbí àti dá àti dù àti hẹ̀ àti hùn olódò àní dírí ẹwà fọ́kìn ọmọ Yorùbá. Ọlákùnbẹ ó gbéra, ó gbé òòṣà Ọ̀rànfẹ̀ dání láti ilé Olúfẹ́ Àbùrẹ́, ó di ilé ra. Àrẹ̀sà àjèjé ọmọ ojú tì lálọ́ bá a dú àwọn náà gbéra nílé Olúfẹ́ Àbùrẹ́ nílé apàfà owó rẹ̀. Wọ́n tẹ̀ iwájú, wọ́n tọ pópó, wọ́n la ọ̀nà, wọ́n gba ojú ọ̀nà títí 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 tí wọ́n tẹ̀lúdó síbi tá à ń pè ní Ìrẹsà àdúlọ́jọ́ tòní. Ọlákúnbẹ̀ tó gbé òòṣà pópó lọ́wọ́, òun lọ́lọ́ rèé tẹ ilé Ìrádó. Ilé Ìrá yìí ń bẹ níwájú Ìlọrin lóde òní. Tí ẹ bá wò ó, ilé Ìrá wọn á pé ọmọ adélé Ìrá mọ̀fẹsẹ̀ bá mi ẹ ń lọ̀kọ́ ọmọ àrélù ọmọ àtẹ̀kù tí ìjọba lólele tẹ̀tù tí ìjọba lóhùn ẹ̀rọ ọmọ akẹta lóṣì. Bó o láti ṣe bára wa tán, bó o láti kanra, ẹ jẹ́ àbíra wa léèrè ọ̀rọ̀ wò. Àrẹ̀sà àjèjì àtòlùlọ̀kọ́ Ará àrílù ọ̀yà bẹ́ẹ̀ tí ń wò mí, ẹ máa share ẹ, kẹ́ sì máa like ẹ. Wò ó, ẹ fara lé, ẹ fẹ́rù ọ̀nà, ẹ fún wọn wò. Ẹ ló ti dé o, Ìbátan Ọmọ Odùduwà lè ètò yìí ní júwe bá a ti ṣe bára ẹni tán. Ẹ wò mí wò, mò ń bọ̀ ní tìdí fẹ́ dókè lọ. Ẹ kú ìjòkó, ọmọ kó o tó àjíbí o. Ẹ kú ìfẹ́ àṣà àti ìṣe baba ńlá baba wa. Ọlákùnbẹ tó gbéra láti ilé Olúfẹ̀, Àjèjé ó gbéra láti ilé Olúfẹ̀. Ọdún gorí ọdún, ìgbà ń gorí ìgbà, ìlú tí ń dùn nílé rẹ̀ sàjèjì ọmọ ojú tìlá lọ. Wọ́n ti ń gbin po, sorry, wọ́n ti ní ọ̀pẹ tí wọ́n fi ń ṣe wọn rọ̀, wọ́n á ṣe kẹ̀tẹ́, wọ́n á yọ há, wọ́n á yọ làgìdì, ìlú ti gbòòrò. Ọlákùnbẹ̀ tọ́lọ rèé tẹ ilé rádó, ìlú tí ń dùn, Aláàfin tí ń jẹ lálẹ́dí Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé bá a bá kúrò nílé Olúfẹ́ Àbùrẹ́, àádélé Olówó Òdùrú, ọmọ ajífẹ́ pẹ́ṣẹ́rí, ọmọ èkè ọjà. Tá a bá délé Olówù, àáríbà ibẹ̀ nílé àkọ́kọ́. Ogun kan, ogun kan ńlọ́ṣẹlẹ̀ tó tún lé Olówó Òdùrú. Ogun wo ni o? Olówó Òdùrú àkọ́kọ́, ogun dàda tí ò lè jà tó lábúrò tó gbójú ni. Eléyìí ni ogun dàda Àjàká tí wọ́n fi gbára wọn kalẹ̀ lọ́wọ́ Olówù, tí wọ́n fi sọ pé àwọn ọ̀sán ìsákọ́lẹ̀ mọ́. Ọ̀yọ́ lòun ọ̀sán ìsákọ́lẹ̀ mọ́ fúnra Olówù. Kí ló dé tí wọ́n fi láwọn ọ̀sán ìsákọ́lẹ̀ mọ́? Ẹ jẹ́ ìyá abẹ́ fẹ́rẹ́ ń jógí. Wọ́n láwọn ọ̀sán ìsákọ́lẹ̀ mọ́ fún Olówó Òdùrú, ọmọ ajífẹ́ pèsèrè, ọmọ èpè ọjà. Dàda gbóhùn ògbé sàkọ́lẹ̀ wá sílé Olówù mọ́. Olówù ní dandan lá òun ọgbà ìsákọ́lẹ̀. Wọ́n fi jàpẹ́ ta, wọ́n mú dàda o, wọ́n tì mọ́nú túbú. Ibẹ̀ ni o látúgbàrí ilé tápà lè ń pe Olúbísí, ọmọ ẹranko yáyọ yáyọ ọ̀tẹ̀tẹ̀ tápà, ọmọ afọ àmùsèlú, ọmọ ajífòrò dáná kúlíkúlí. Eyín ní lóde Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n rán ni sílẹ̀ tápà lè ń pe, wọ́n ní kí wọ́n lọ rèé pé Ṣàngó wá. Kì í ṣe Ṣàngó ni wọ́n sọ nígbà ìwáṣẹ̀ o. Ẹ jọ ń bọ̀ lórí ibẹ̀ tí ṣe tán ti lọ bẹ̀. Tòní tí mò ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́, ó ní ìtàn Ọlákùnbẹ àti Àrẹ̀sà Àjèjé. Ọlákùnbẹ ló bí Ìlọ̀kọ́, Ìlọ̀kọ́ ló bí Ògúnròǹbí Tẹ̀tú tó jẹ́ alágbá tọ́làmìlaka nílé ra. Ṣùgbọ́n nígbà tí ìran Àrẹ̀sà Àjèjé ọmọ ojú tìlà lọ tí wọ́n ti lépo nílé báadú etí igbó ẹ̀kọ́rọ́, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ìní ẹ̀ mọ̀ pé ìran Àrẹ̀sà ló ní epo. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù àjíbí ìní ẹ̀ mọ̀ pé ilé Olú Òjé ìní ẹ̀ ti pọn ọtí. Ogun Ìjẹ̀ṣà ńlọmọmọ dìde sí ilé Àrẹ̀sà dù. Àrẹ̀sà dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò. Nígbà ogun Ìjẹ̀ṣà dìde, tí wọ́n bá wá lọ́dún èyí, wọ́n á kó wọn lépo, wọ́n á kó wọn ní kẹ̀tẹ́, wọ́n á kó ran baba ńlá bàbá mi, wọ́n á kó alẹ́yìn lọ, wọ́n á gbégbégbé, wọ́n á tún gbé sọsọ. Àjèjì ọmọ ojú tí lálọ́ bàrí ọlọ́mọ bá dúró etí igbó ẹ̀kọ́rọ́, ṣe ni wọ́n ò ṣe ni, ṣe ni wọ́n ò ṣe ni. Eléyìí ní ìbírẹ̀sà nínú bọ́ọ̀lì òbúpo ní yámọ̀dé lára iná mọ̀ gbọ́ mo súré mọ́ wá gbọ́ ẹ̀dẹ́ lọ, àṣẹ iná lẹ́rú iná lọ́mọ. Iná àbò ìnìyà ńlá wa àkọ́kọ́ lọ́fẹ́ Àrẹ̀sà, ó bí dúdú, ó sì bí pupa. Ẹ̀kú fàpèrè sọ̀dí o. Bẹ́ẹ̀ tí ń wò ó, Ìbátan Ọmọ Odùduwà ní ètò. Ẹ máa wò ó, ẹ máa share ẹ, ẹ like ẹ, ẹ lọ rí subscribe sórí YouTube channel, ẹ like ẹ, ẹ pín faralé. Ìbátan Ọmọ Odùduwà lètò látẹnu èmi ọmọ yín Abíọ́dún Tìjání Ìṣọ̀lá, olóríkì akọni káàfàtà. Ogun Ìjẹ̀ṣà wá sílé Àrẹ̀sà dùn, wọ́n sì ń kó wọn lépo, wọn á kó ìkẹ̀tẹ́, wọn á kó onírúurú nǹkan nílé Àrẹ̀sà Àjèjì ọmọ ojú ti lálọ́. Wọ́n mú kan kejì, ó dòdì Ọ̀yọ́ láyé Aláàfin tí ń bẹ lórí àpèrè. Wọ́n dòdì Ọ̀yọ́ lé, wọ́n ṣe káábíyèsí o. Aláàfin lè ṣe ẹ̀wẹ̀wẹ̀ ìpọ̀nná ara àná àbò aya rẹ̀ ń kọ́. Àrẹ̀sà Àjèjì ní iná ń bẹ lálàáfíà ara, iná ń bẹ, àmọ́ nǹkan kan ń ṣẹlẹ̀. Aláàfin ní sáwò, ó ní tí ń ṣẹlẹ̀ tí ń dùn láàmú tí òjò wọn gbádùn lógún Ìjẹ̀ṣà. Bí ọba ti ń di wípé ọdún dún, táwọn ń kéré oko, táwọn ń képo, táwọn ń kẹ́yìn, táwọn ń ṣèkẹ̀tẹ̀, ogun Ìjẹ̀ṣà ní wá kàn ní nǹkan lọ. Aláàfin ní sẹ́lẹ̀yìn nìníjọ́ láyà? Ó ní bẹ́ẹ̀ ni. Ọ̀dà wọ́n wà rán ni sílé ra, wọ́n lọ rèé pe ọmọ Lákúnbẹ Ògúnròǹbí Tẹ̀tú, wọ́n lọ rèé pè wá kó wá máa tẹ̀lé ọ̀rọ̀ ilé Ìjẹ̀ṣà òsèré onílẹ̀ òbí, sorry, kó wá máa tẹ̀lé ọ lọ sílé báadú Àrẹ̀sà Àjèjé ọmọ ojú tìlà lọ. Tó Ẹ kú kalẹ̀. Wọ́n relé ra Tẹ̀tú oníṣẹ́kú àjọba ló lélẹ̀, Tẹ̀tú tíjọba lóhùn ẹ̀rọ. Ọmọ mọ̀ gbọ́ sí ọba, ọmọ mọ̀ gbéra ọdọ̀dọ̀ Aláàfin lálẹ́dí Ọ̀yọ́. Nígbà wọn dáde tán dòde Ọ̀yọ́, Tẹ̀tú oníṣẹ́kú àjọba ló lélẹ̀ Ògúnròmbí ó ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Aláàfin ní kó gbéra sọ, kó gbéra sọ. Aláàfin ní òun ò pè ọ́ fún méjì. Ọmọ gbérapá, ọwọ́ á máa tẹ̀lé Àrẹ̀sà lọ sílé rẹ̀. Ológun Ìjẹ̀ṣà òjò wọn gbádùn. Ògúnròmbí ní èsì ẹ̀wẹ̀wẹ̀, oníṣẹ́ ẹkú ni mí tíjọba ló lélẹ̀, Tẹ̀tú tíjọba lóhùn ẹ̀rọ. Ọ̀tún lọ́kọ́ bàbá wọn fi mú dáadé lé, òsì lọ́kọ́ bàbá ńlá bàbá wọn fi mú dáadé rọ̀ wẹ̀lẹ̀, àgbèdègbèdè lọ́kọ́ ní wọ́n fi mú dàtí fi dìbẹ́ mọ́ lórí gègé gègé pẹ̀rí ọ̀la onídàákọ̀mọ̀nà ọmọ àrídà pélébé tí fi jà lóòkun, àrídà pélébé tí fi jà lólóṣùpá. Tẹ̀tú Ògúnròmbí gbéra o, ó dilé Àrẹ̀sà Àjèjé ọmọ ojú ti lálọ́. Kí ló ṣẹlẹ̀ nílé Àrẹ̀sà Àjèjé? Kí ni Tẹ̀tú bá? Kí ni Ògúnròmbí bá nílé Àrẹ̀sà Àjèjé? Ẹ wò mí wò, ẹ mọ̀ bá mi ká lọ. Lórí Àrẹ̀sà Àjèjé fojú kan Tẹ̀tú jagunjagun, inú rẹ̀ dùn, àmọ́ kinní kan ṣe ní kàyéfì lọ́jọ́ ọjọ́ náà lọ. Ẹ wò mí wò, fẹ́ dojú ọjà ń bọ̀.
Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours tí kò ní ìrìn àjò lọ́lé olúwa ṣiṣẹ́ hajj ni wọ́n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Allah fún yíyọ̀ǹda láti ṣiṣẹ́ hajj ọdún yìí nírọ̀rùn. Ìdí rèé tí iléeṣẹ́ Hamdalillah Travels and Tours fi wọ́n ké sí wa pé tàbá fẹ́ rìnrìn àjò ṣiṣẹ́ hajj pé pérépéré, ṣe bí ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours pé gédé fi gbọ̀rọ̀ jẹ́ka àwọn tí wọ́n bá wà rìnrìn àjò látọjọ́ tó pẹ́ ló lè ròyìn ṣé towó tí ò gara jù ni àbí tàmójútó tó péye fún gbogbo àwọn arìnrìn àjò wa tó fi mọ́ ṣiṣẹ́ ṣìárà lọ sí gbogbo ibi tó yẹ ká dé. Bẹ́ẹ̀ ìjọ tá a bá dápá gbéra lágbéra, a kì í jẹ́ ní tàn mọ́, òtítọ́ ọ̀nù la fi ń ṣiṣẹ́. Bí wọn náà bá fẹ́ rìnrìn àjò ṣe umura àbí ṣe hajj pé pérépéré tó fẹ́ gbalada hajj àti umura rẹ lódìdí, tètè kàn sí iléeṣẹ́ Hamdalillah Travels and Tours. Iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 69 Ayégbòrè Road, Ìkòròdú, Lagos State, 07059691909. Bó bá sì jẹ́ pé Ìbàdàn lẹ́yìn wà, 07055180719. Iléeṣẹ́ Hamdalillah Travels and Tours, akónírìnrìn àjò hajj àti umura tó ṣe é fọkàn tán.
Ẹ kú kalẹ̀. Wọ́n gbéra o. Nígbà wọ́n gbéra pa, wọ́n ń tọ pópó lọ, wọ́n ń tọ pópó lọ, wọ́n ń tọ pópó, wọ́n tọ̀nà títí wọ́n délé rẹ̀ ṣáájú. Àrẹ̀sà Àjèjé ojú tì lálọ́. Gbogbo wọn pàdé Tẹ̀tú tìlù tìfọn. Ògúnròmbí, inú Ògúnròmbí dùn wípé ìfẹ́ òun náà lẹ́ni tó báyìí nílé Àrẹ̀sà Àjèjé ojú tì lálọ́. Wọ́n fi jagunjagun wọ̀, wọ́n fọmọ ìlọ̀kọ́ wọ̀, oníṣẹ́kú ọmọ àjọba ló lélẹ̀, Tẹ̀tú tíjọba lóhùn ẹ̀rọ, wọ́n fi wọ̀, wọ́n ní kó dúró sí àyẹn náà. Tọ̀ ọjọ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, ọkàn Àrẹ̀sà Àjèjé ò balẹ̀. Ó wò pé àwò ìrẹ́tọ́ tẹ̀lé lẹ́yìn látòdìdí Ọ̀yọ́ lé wa, òun ọ̀rọ̀ kọ̀ jagun bẹ́ẹ̀, òun ò rí ọta, òun ò rí àyà, òun ọ̀rẹ́ tù èsì ẹ̀wẹ̀wẹ̀. Kí ló ti fẹ́ fi mú jagun Ìjẹ̀ṣà kò sí onílẹ̀ òbí? Bẹ́ẹ̀ bá ti ń wò ó, bọ́ bá ṣe pẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni Ìbátan Ọmọ Odùduwà ńlẹ̀tọ̀ ètò ìnìbátan ọmọ Odùduwà. Ẹgbẹ́ ìpolówó yín wà, ẹ fi tiyín wá gbé tiwa lárugẹ, káwa náà ó fi tiwa gbé tiyín lọ́wọ́ sókè. Ẹ wò mí wò, gbogbo àwọn jagunjagun Àrẹ̀sà Àjèjì ojú tì lálọ́, wọ́n dúró gógógó, wọ́n ń retí tí baba fẹ́ ṣe. Tẹ̀tú baba Fàdújà, wọ́n gbúròó lu ogun àwọn Ìjẹ̀ṣà kò sí onílẹ̀ òbí. Wọ́n ní baba baba wọn ti dé. Ó ní lọ́kọ́ ara rẹ̀ lu ọ̀yà Tẹ̀tú Ògúnròmbí. Ó ní o, ó ní ẹ lọ́ọ́ rè mọ̀kàn balẹ̀, oníṣẹ́ ikú ọmọ àjọba lólèlè, Tẹ̀tú tíjọba lóhùn ẹ̀rọ. Ó pé kò sí láburú kankan, ẹ lọ́ọ́ rè mọ̀kàn balẹ̀. Gbogbo ọmọ Àrẹ̀sà Àjèjì ọmọ ojú ti lálọ́. Àwọn Àrẹ̀sà ní baba ẹni àfọkànbalẹ̀, èmi lẹ́ẹ̀ṣẹ̀ fún wa tí ó jẹun dáàbòbò fún wa. Wọ́n lọ́nà bó wọ́n gbà wá. Èèyàn tí bá rè láì Èjìgbò, Èjìgbò mòrò, èèyàn tó gbogbo mọ̀ ń sọ ajílété tí bá rè lé Òṣogbo òròkí ẹ̀ ò ní sọ pé ẹ̀ mọ̀ pàṣà. Lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn, Ògúnròmbí Tẹ̀tú bàbá Fàdójà aníjà nínú àdó ojú ibi bàbá dé lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn tí ẹ ti lọ rèé kogun àwọn Ìjẹ̀ṣà òṣè onílẹ̀ òbí. Bàbá débẹ̀, ó fi àdó lélẹ̀. Àdó tí bàbá fi lélẹ̀ lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn, bàbá débẹ̀, ó fàdó lélẹ̀. Ẹ wò mí wò, mo fẹ́ rojú ọjà. Àwọn jagunjagun Ìjẹ̀ṣà òṣè onílẹ̀ òbí wọ́n mọ̀mọ̀ dé. Ẹ̀rù bà gbogbo ogun Ìjẹ̀ṣà, ẹ̀rù bà gbogbo ogun Àrẹ̀sà Àjèjì ọmọ ojú tì lálọ́. Wọ́n sá kíjokíjo.
Ọ̀dọ̀dọ̀ Tẹ̀tú Ògúnròmbí bàbá Fàdójà. Wọ́n ní bàbá wọ́n ti dé, oríṣiríṣi onírúurú nǹkan ìyẹn kó lọ́wọ́ tí wọ́n fẹ́ fi jà. Bàbá lógun ọ̀fẹ́, ẹ gbà wá sógun Ìjẹ̀ṣà ò tó ní kó a ní nǹkan lọ lọ́dún èyí. Ògúnròmbí ó ní ẹ fọkàn balẹ̀, kò sí kíní kan tí ó sì ní kíní kan ṣe kíní kan. Ẹ wò mí wò, ìjì kan ò ní jà ó dominú àgbọn nù. Ẹ má bínú, ọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà ní. Bá tẹ̀lé wọn lẹ́yìn, ó di já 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 já, wọ́n lọ sà sà sà, wọ́n rìn wá wá wá, wọ́n délẹ̀ ibì kan. Àwọn jagunjagun Àrẹ̀sà tí wọ́n mojú ọ̀nà, wọ́n pé bàbá, ọ̀nà tí wọ́n tọ̀ wá rè o. Ògúnròmbí ní sẹ́yà yín wọ́n gbà, wọ́n ní ọ̀yá wọn kálukú ẹ lọ rí farasinko, ẹ lọ rí bá ẹlẹ́gùn ọ̀gẹ́gùn, ẹ lọ rí já lọ rí gẹ́gùn dẹ̀. Wọ́n mọ̀mọ́ gẹ́gùn dà àwọn ogun Ìjẹ̀ṣà. Ẹ̀yin èèyàn, wọ́n gẹ́gùn lógun Ìjẹ̀ṣà, kọ̀pẹ́ o làwọn ogun Ìjẹ̀ṣà súdé. Ọmọ Yorùbá, ọmọ kóòtù àjíbí, sáà bára wa tán àbá bára wa tán. Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí lórí ìkànnì Látòósà TV, ó ní ètò Ìbátan Ọmọ Odùduwà. Èyí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ní ìbátan Àrẹ̀sà sí ìran Ìlọ̀kọ́, onílọ̀kọ́ ọmọ àrélù, ọmọ atẹ́kọ̀ tíjọba ló lélẹ̀ tẹ̀tù tíjọba ló wọ̀n ẹ̀rọ, sáà bára wa tán àbá bára wa tán. Ọmọ adélera mọ̀ fẹsẹ̀ bá mi, ọ̀tún ńlọ̀kọ́ ni baba wọn fi mú dáa délé, òsì lọ̀kọ́ ni baba wọn fi mú dáa dẹ̀rọ̀ wẹ̀lẹ̀, àgbèdégbèdé ńlọ̀kọ́ ni wọ́n fi mú dà tí wọ́n fi bẹ́mọ lórí kege kege, bẹ́rí ọlá bárí ọlá, bó o ló ti ṣe so mọ́ra wọn. Ògúnròmbí Tẹ̀tú ó débẹ̀, wọ́n ráwọn ogun Ìjẹ̀ṣà tí wọ́n ń bọ̀ o lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn. Bàbá yìí mú àdó ọwọ́ rẹ̀, ọmọ mọ̀ fìdí àdó lẹ̀ ká. Ẹ kú ìjókòó, ẹ kú ìkàlẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú àdó? Kí ló tinú àdó jáde? Kí ni tó yẹ àdó yìí ṣe gan-an lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn? Níbi Ògúnròmbí Tẹ̀tú ọmọ Ìlọ̀kọ́ tó ti fi àdó lélẹ̀ lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn, ibi àdó ti kalẹ̀ ká tó ti sọ àdó lẹ̀, orúkọ wo ní jẹ́ lóde òní? Ibò ẹ̀ gan-an nígbà náà, bòde kí ní jẹ́ nígbà ìwáṣẹ̀ lóde òní, kí lorúkọ ọbẹ̀? Ọmọ Àrẹ̀sà àjèjì ń bẹ́ńbẹ́ tí mo ti ń bá yín sọ̀rọ̀, kódà ibi tó lóko tó lóòkì ni. Ẹ gbọ́ mi, kí ló jáde láti inú àdó? Kí ni wọ́n fi àdó ṣe lójú ogun? Kí ló bí Tẹ̀tú? Kí ló bí ilé tá à ń pè ní ilé Ìlọ̀kọ́? Kí ló bí tá à ń pè ní ilé Ìjàdó lóde òní? Ìpàdé mi àti yín di apá kejì ìtàn yìí. Ìbátan Ọmọ Odùduwà lẹ́tọ̀, ìbátan ọmọ Ìlọ̀kọ́ ará Àrélù sí ìbátan Àrẹ̀sà àjèjì ojútìlálọ̀, apá kejì rẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ kú gbáradì.
Ìbátan ọmọ Odùduwà.
Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ mú gbọ́ wá ò ní di. Ibi ẹ̀ tí ń mówó, tẹ̀ tí ń ra dátà, tẹ̀ ń subscribe, tẹ̀ ń like, tẹ̀ ń share. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́ṣà, ẹnìkan ò ní rójú bíbù lára omi, àtòjò àtẹ̀rùn ilé alákàn ìgbẹ́ o. Èmi ẹ̀yin àní dàwátì lọ́wọ́ ara wa. Orúkọ tèmi ni Abíọ́dún Tìjání Ìṣọ̀lá Ẹ̀fọ́ ni ẹrù. Ẹ gbé ìpolówó yín wá o, ẹ wá ṣe ìpolówó ọjà lórí ìkànnì Látòósà TV. Ẹ gbé tiyín wá kẹ́ fi wá gbé tiwa lárugẹ, káwa náà fi tiwa náà gbé tiyín lórí sókè, kọ́ wa máa ga, kọ́ máa gbèrú. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +2348145549403. Ẹ pè wá kẹ́ ṣe ìpolówó ọjà, ẹ fi tiyín gbé tiwa lárugẹ, káwa náà fi tiwa gbé tiyín lọ́wọ́ sókè, ó sì máa gbèrú sí i. Àtòjò àti ẹ̀rùn àní di àwátì nínú owó o. Ẹ ṣeun, ẹ kú ojú ìwòran, ẹ kú etígbọ̀. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹ mọ̀ rí ṣe.